Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọmọọba jẹ́ ń sáré já ẹ sọ́wọ́n pààrọ̀ yìí tó ń ṣẹlẹ̀ nínú Ìkòròdú. Àwọn ní street Ìkòròdú máa jára ẹ̀ tó bá ṣe kíni, tó bá wọ márúwá. E get like pattern wey dem dey use for inside márúwá, dem dey use to collect your, as in, your thing. Wọ́n máa gba tara ẹ̀, you no go know, except tó bá yẹ kó bá jára ẹ̀ kó tún mọ̀, ó tún ní pattern tó tún máa lò fún ẹ. Òun láti ṣe kíni, tara ẹ̀ wọ́n máa gbà. Most kíní ti máa ń ṣẹlẹ̀, as in maybe from Ọ̀tà Ọ̀nà to Ìtàmàgà ní pàrọ̀ yẹn ti máa ń lọ gan. Mo àṣọ̀ṣà, ẹ̀yin tẹ́ bá ń gbénú Ìkòròdú, ẹ máa understand nǹkan tí mò ń sọ, as in bóyá ibi tí mo, as in particular area tí mò ń mention yìí. Wọ́n tó bá wọ Ìtàmàgà láti Ọ̀tà Ọ̀nà kó ń lọ sí Ìtàmàgà, bó ń lọ sẹ́lẹ̀pẹ̀, wọ́n máa fi operate. Tó bá ti wọ̀, tó bá ní alpha, maybe you sit down for front, o ti jókòó síwájú, márúwá ti ń lọ. Dem fit talk say, "Alpha bro, go sit down for back." Onímárúwá ló ń sọ fún ẹ o, á ní ibẹ̀ yẹn ò lè gba òun pẹ̀lú pé ẹ̀ òun sanra kìíní kan àbí òun ò ní balance láti drive. So kìíní yẹn wọ́n ti ṣe fún like àwọn pàdé bíi àbí mẹ́rin ṣá, but time December yẹn ṣá, èmi náà ṣe kíni, mo kó sára ẹ, mo mọ̀, mo observe ẹ, mo kó sára, mo observe ẹ, mi tètè jára mi ṣá, but ẹ̀kan péré náà ní kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì náà. So tí márùn yẹn bá ti ń move, onímárùn yẹn bá ní, "Ẹ̀gbọ́n, ẹ bá mi ká sapoli yẹn, ẹ bá ń ka sókè, ẹ bá ń fòdì tapoli ẹ̀ náà ní o." Àwọn kẹ bá wọn fòdì, kẹ bá wọn nu mọ́ òbí òkè ibi irin tí èèyàn máa ń gbówó lé yẹn, ibi irin táyìn yẹn, wọn á ní kẹ bá wọn ká. Tó bá tí wọn kà tí wọn tó wọn àti ráyè tí wọn ní à, ẹ ká dáadáa ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ bá ká dáadáa, ẹ bá nu mọ́ òkè yẹn. Tó bá ti wá àti tó ti ń ka yẹn, wọ́n ti ń yọ ẹ o mọ́ o. Ọmọ tí márùwá bá ń lọ, o ò lè mọ̀ gbogbo márùwá wọn máa ṣe gbogbo ní mo máa ṣe, o lè mọ̀ bóyá nǹkan ṣẹlẹ̀ lára ẹ̀. So wọ́n ti ń yọ ẹ lọ nìyẹn. But most nǹkan tó yẹ máa ń gbà lára yẹn dẹ̀ fóònù ni. Mi ì fẹ́ mọ̀, wọ́n á gba fóònù ẹ̀. Tó bá dẹ̀ jọ pé o tún wise, nípò já, tó fura, wọ́n á ní, "Ẹ̀gbọ́n, ẹ rí ká dáadáa, ẹ bọ́ sáàrin méjì, ẹ jẹ́ kí ẹni tó wà ní ẹ̀gbọ́n á fi wọ́n jọ wà ní o." Wọ́n á ní, "Ẹ̀gbọ́n, ẹ̀jẹ̀ yẹn bá mi ká." Ó dàgbẹ́ máa understand the way tí mo yẹ sọ yẹn. Kò tó bá mọ́ ẹ kó àjọ sí àárín méjì. Ah, ọmọọba, ó ti lọ o, ó ti lọ. Àwọn eléyìí ṣe kí ni, wọ́n ń gbẹ́rù rìn o, mo kó máa ti understand. Wọ́n ṣe kí ni, wọ́n lo kàlà, wọ́n lo kàlà ajé. Kọ́lá wọn kò jókòó sáàrin méjì yẹn lásán, is gone. Má bá wọn argue tó ń pé kí ni nǹkan tó gbé dání o, mọ̀ bí ẹ pa wọn àná àbí kò sí ẹ pa àánú ẹ̀. Àwọn ilé á waste èèyàn o. Mo kọ́ òbí alẹ́ lọ́ máa ń ṣe ní ṣá, àṣà wọn tó ń ṣe lọ́sàn-án gan. Ọmọ ṣé pátá tó ń lò nínú Ìkòròdú ẹ fẹ́ ṣiṣẹ́? Tó bá pàyà yín dànù síta ń sìn yín, àwọn máa kà nípa wọ́n dẹ̀ pa bọ̀bọ́ yẹn. Ọmọ èèyàn kan dẹ̀ ni wọ́n dẹ̀ yà wọ́n yà wéèrè báyìí o. Wá máa jára ẹ̀ tó bá ti ń wọ máa wá on the speed Ìkòròdú, bó ṣe ń lọ nìyẹn o. Alpha ẹ̀kọ́ máa jẹ yẹn lọ́nà kẹṣẹ́ kí ni tó bá láàbù àbúrò lọ ní bí abí àǹtí àbí bí mọ́mí ẹ̀ kan já wọn tán pé báyìí ló ṣe ń lọ nínú Ìkòròdú. Ṣó ti yé ẹ? A ní ìdí báyìí lọ. Ìta bá tún rí update, a máa ṣe kí ni, a tún fún yín jẹ.